Bẹ́ẹ̀ ti gbọ́, wọ́n ní Bobrisky ti ń furùngbọ̀n ní àkóló àwọn EFCC tí wọ́n fi pamọ́ sí o. Elétí ọ̀fẹ́, ẹ wá gbọ́ àṣírí tó wà nínú ọ̀rọ̀ yìí, àṣírí bí Bobrisky ṣe ń ṣe. Ṣé ọkùnrin ni Bobrisky ni àbó ti yíra rẹ̀ padà sí obìnrin pátápátá? Ó yẹ ẹ wo fọ́nrán yìí, kí ẹ wò ó, kí ẹ ṣe àkẹ́sì like rẹ̀. Ẹni tẹ́ ń wò lórí ẹ̀rọ alágbèéká yín yìí, ọkùnrin ni. Ẹ wò ó bó ṣe ń wọ ìdí, ó ń wọ ìdí tí àwọn obìnrin ń wọ̀, òun ló ń wọ̀ yìí. Ẹ wo bó ṣe kun ojú rẹ̀, tó pa ojú rẹ̀ lọ́dà bíi tójú obìnrin. Ẹ wo irun tó ṣe sórí náà, ó ṣe irun rẹ̀, ó pa á láró bíi jollof rice, òun ló ṣe sórí o. Bẹ́ẹ̀ náà ló ṣe ń kó gbogbo ẹ̀ sídìí. Ó ti ṣerun ojú o, ó ti yí ẹyin ojú rẹ̀ padà sí nǹkan míì. Ẹ wo eyelashes tó gbé síbẹ̀ gbàgbàgbà bíi tóbìnrin. Ayé tí ń lọ à ń tọ́. Ẹ wo bó ṣe ń wọ ìdí yìí, ẹ wo nǹkan ọmọkùnrin rẹ̀, ibo ló sá sí? Ó ti mú nǹkan ọmọkùnrin, ó ti tọ́jú rẹ̀. Ẹ wo bó ṣe ń wọ ìdí yìí, bó ṣe ń ṣe náà rèé lọ́ ṣe ń ṣe o, bó ti ń ṣe náà rèé. Ọkùnrin ni wọ́n, wọ́n ti yíra wọn padà sí obìnrin o. Gbogbo ó ṣe sọ́júrì, ó ṣe iṣẹ́ abẹ, ó ṣe gbogbo ẹ̀, èrò pátápátá tó jìnnà sóòótọ́ ni. Ẹ wo bó ṣe ń wọ̀. Ẹ̀yin tá ò bá fẹ́ tàn ní kẹ́ ẹ má jẹ́ kó tàn yín o, nítorí pé tí ẹ bá lọ ń tẹ̀lé ẹnu, wàá jẹ́ tán wàláìtàláì. Bí ìdí rẹ̀ ṣe rí gàgà sí gàgàgà, eléyìí pọ̀. Òun fúnra rẹ̀ tún wú ẹ̀yìn wò, ó ní pé só ti tó, àbí kóun tún fi kún, àbí kóun fi kún sí kó lè ga dáadáa, nítorí àwọn olójú kò mú un lọ. Ọkùnrin, ibo lẹ̀ ń báyé já? Ẹ má má báyé jẹ́. Ẹ máa wo aṣọ dúdú tó mi dání yẹn, tight ni wọ́n ń pè é, òun ló fẹ́ wọ̀ báyìí. Ẹ wo bó ṣe ń yọ wẹ́lẹ́wẹ́lẹ́. Ẹ ó ti fẹ́ gbé sídìí o. Ẹ ó ti ń wọ̀, ẹ máa wò bó ṣe ń wọ̀, ó ti fàdé pọ̀n. Kábíyèsí Elédùmarè, èèyàn kẹrẹ́ o. Kẹ́ ẹ bá máa wo orúkọ rẹ̀, orúkọ kan ní àní wọ́n sọ, wọ́n sì pẹ̀ràn súná ń jọ súná rẹ̀. Ọ̀lẹ́dùmarè, bí mi sì ti ń rí arábìnrin yìí, sorry, bí mo sì ń rí arákùnrin yìí, mo sì ń wọnú ẹ̀mí Supreme Sẹ́ńtẹ́rẹ́ Bọ̀ǹdàrẹ́kẹ́. Irú ìwà wo leléyìí? Tuntun ti ń wọ ẹ̀mí ilé, ó ti ń wọ ẹ̀mí ilé o. Ẹ wo bó ṣe ń kọ́ àkọ́kọ́ bí àlùbọ́sà. Báwo ni nǹkan ọmọkùnrin rẹ̀ gan ṣe máa ṣiṣẹ́ dáadáa? Kò lè ṣiṣẹ́ dáadáa bíi tọkùnrin mọ́, nítorí gbogbo àwọn nǹkan tó ń fà mọ́ra, tó ń fà mọ́ra yìí. Ẹ wo ìkànnà tó ṣe sọ́wọ́ bí ìkànnà àṣà, bẹ́ẹ̀ náà ní fọwọ́ gbé ìdí rọ́ sókè, ní ń gbé sókè, ní ń gbé sókè. Òtútù fẹ́ wọ ẹ̀mí ilé o. Ọlọ́run o. Ẹ̀yin ilé tí o fẹ́ farabalẹ̀, kẹ́ ẹ máa wò fẹ́lẹ́fẹ́lẹ́. Ẹ wò láti bẹ̀rẹ̀, kẹ́ ẹ wò dópin. Ẹ wò bó ṣe ń ṣe, ẹ wò bó ṣe ń wọ̀. Aṣọ tó ti wọ̀ ń sìn yóò ti lé ní 8. Ẹ wo bó ṣe ń wọlé, àpèlé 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 ló ń wọ̀. Ẹ wo ojú wọn, ẹ wo nǹkan tójú wọn rí kó tó wọrú aṣọ yìí. Ẹ wo aláwọ̀délẹ̀ tó ń wọ̀. Eléyìí ni wọ́n ń pè ní condom tight. Condom tight ló wọ̀ yìí o. Eléyìí wọ́n máa ń wọ̀, wọn obìnrin ló máa ń wọ̀ o. Òun náà dẹ̀ ti wọ̀, ó ti wọ̀ látòkè. Ẹ wo bó ṣe ń fà á, ẹ wo bó ṣe ń fà á dọ̀mùdọ̀mùdọ̀mù bíi rọ́bà. Ọlọ́run ṣàánú o. Ẹ wo bó ṣe ń fà á o. Ẹ wo ìkànnà rẹ̀. Ìkànnà yìí ó tẹ̀ ń bí mi nú bí ìkànnà àṣà. Ẹ wo bó ṣe ń wọ̀. Ẹ rí pé kò rọrùn fún òun gan mí sókè sódò látàárọ̀. Ẹ wo adúrú nǹkan tó ń fà mọ́ra, tó ń fà mọ́ra. Eégún gan kò lè wọ àkọ́pọ̀ ẹ̀wù tó yìí kí oorun má pa á. Ẹ wo bó ṣe ń wọ̀, bí ń ṣe ń fà mọ́ra, tí ń fà mọ́ra, tí ń fà mọ́ra. Kí ló dé? Sóògùn láyé ni? Nítorí pé ẹ ṣáà fẹ́ tàn àwọn èèyàn ṣá, nítorí pé ẹ ṣáà fẹ́ ṣe bí obìnrin. Ẹ wo adúrú nǹkan tó wọ̀, ẹ wo bó ṣe rí. Ayé o. Ẹ̀yin elétí ọ̀fẹ́, mo ẹ èmi ló tún wà lọ́wọ́ yìí o. Ó tuntun fẹ́ wọlé yìí o. Ẹ̀yin elétí ọ̀fẹ́, mélòó ló fẹ́ wọ̀ pọ̀? Ẹ gbà mí, ẹ gbà mí. Èmi ló tuntun fẹ́ wọ̀ yìí o. Ẹ wá wo adúrú nǹkan tó yàn ń wọ̀ yìí. Tó bá wá wo adúrú kinní yìí, ṣe wá rò pé wọ́n lè ronú bí ọmọkùnrin? Wọ́n lè wà normal? Wọ́n ò lè wà normal mọ́. Abnormal thinking lọ́mọ máa think. Ẹ wò ó, tuntun ti wọ̀ ẹ̀mí ilé. Àníṣe aṣọ tó máa wọ̀ ń bí báyìí á tó 30. Ẹ wo bó ti ń fà, ẹ wo bó ti ń fà mọ́ra. Ẹ máa wò ó, ẹ ó ń fà, ó ń fà á. Kábíyèsí Elédùmarè, èèyàn ṣáàlélẹ́ yìí, ọkùnrin kẹ̀ ló pera rẹ̀. Ẹ wo bó ti ń fà ó. Ẹ wo, ẹ máa wò ó, ẹ wo bó ṣe ń ṣe. Ó lágbára o. Òtútù ti mẹ́mí, òtútù ti mẹ́mí, ó tún máa wọ̀ yẹn náà lé. Ọlọ́run o, ẹ wo bí èèyàn ṣe ń ṣe. Ẹ máa wò ó, òtútù ti mẹ́mí, òtútù ti wọlé. Akànpọ̀ bíi ìtàlùbọ́sà ìgan ó pọ̀. Kí ló dé? Sóògùn láyé ni? Ó wá ń sọ o, ó ní pé òun kò fẹ́ fún wọn yín bóun ṣe máa ń múra òun ni, bóun ṣe máa ń dẹmọ. Ó ní òun lòun kò fẹ́ fún wọn yín kẹ́kọ̀ọ́ wò ó, kẹ́kọ̀ọ́ fojú ló ń jẹ. Ó ní kẹ́kọ̀ọ́ fojú yín ló ń jẹ. Ẹ wojú rẹ̀ bó ṣe jà bójú òun. Ojú rẹ̀ ń dẹ́rù bà mí. Gbẹ́júlọ, gbẹ́júlọ. Ojú rẹ̀ ń dẹ́rù bà mí. Kí ló dé? Ó ní òun fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé òun o, bóun ṣe máa ń múra, òun múra gidi, òun lo 5 hours láti múra lásán. Ó ti tútù mẹ́mí yìí o, ó tutù ti mẹ́mí. Ẹ wo bó ṣe ń ṣe, ó tutù fẹ́ wọ̀ wọ́n yẹn náà.
Ah, Elédùà ṣàánú o, ó ti fẹ́ wọ̀. Ó ní kẹ́ ẹ wò ó, eléyìí tẹ́ ẹ tún wò yìí, ó pé another side ni o. Ó ní gbogbogbò ẹ̀, ó ní nọ́mbà nípele nípele ni o. Ó ní nípele nípele òun la máa ń lùlù àgídìgbò o. Ó ní nípele nípele òun ni o. Ó ní pé eléyìí bíi 57.7 ni, eléyìí tún yàtọ̀ sọ̀wọ́n tóun ti wọ̀ sẹ́yìn o. Ó ní pé tóun bá tún wọlé, ó ní pé wọn àtúnjẹ́ kó òun sí gidi òun kó tó fine, kó tó dàbí real yash. Ó ní ta ni ordinary day ni, ó lòun á tún wọ̀ mọ́ o. Ó ní but òun ò fọ́ mọ́ mọ́ torí pé òun fẹ́ fi nǹkan kan wọ̀nyí ni. Ó ní kóun má ṣe mí kóun wọ̀ ọ́, kẹ́ ẹ wo bí ẹ̀ ń ṣe rí lára òun. Ó ní pé ṣe rí eléyìí, eléyìí òun máa wọ̀ ọ́, ó dàbí bíi gown ni o, àmọ́ tóun bá fà mọ́ra tán, ó máa wá jẹ́ kí shape ara òun kó jáde, kó dàbí tóbìnrin. Ó ní pé ẹ jẹ́ kó òun jù sẹ́gbẹ́ kan, ó jù sẹ́gbẹ́ kan. Ó tún wò ó, ó tún ní ẹ tún wò eléyìí, èyí tó wà yìí, eléyìí gangan laṣọ tóun yóò wọ̀ ó, tóun máa wọlé, tẹ̀ máa wá rí i pé ah, sexy girl ló ń lọ yìí. Ó ní aṣọ tóun fẹ́ wọ̀ gangan rèé o. Ó ní aṣọ yìí ó wọ́n gidi o. Ó ní pé ṣùgbọ́n òun lòun máa wọlé. Ó ní pé ṣe ti rí bó ṣe rí, ó fi wọn ara rẹ̀ wò. Ó ní pé ẹ wò ó, ẹ wò lára mi bó ṣe ó fine. Ó ń tú bọ́tìnì rẹ̀. Ó ní pé ẹ wò ó, ó ní ṣó fine? Wọ́n ní ó fine. Ó ní òun bọ̀, òun tí dé. Ó wá ń sọ, ó ń sọ fún wa wípé ah, ó lè tí rí nǹkan kan. Ó ní ẹ wò bí ee màrìwò lẹ́rí ẹ̀ tí rẹ́gùn. Ó ní egun bọ̀ lẹ́yìn màrìwò. Ẹ̀wù kan tó múlẹ̀ yẹn, ó ti fẹ́ fi kíní yẹn, ó ń gbé kọ́rùn, ó ń gbé kíní yẹn kọ́rùn o. Guess what? Kí lè nǹkan tẹ́ rò pé ó ń gbé sọ́rùn yẹn? Ee, tó bá yọjú padà, ẹ̀ rí nǹkan tó gbé sọ́rùn o, àmọ́ ó máa fọwọ́ bò ó. Ẹ̀ máa wò ó, ó fẹ́ yìí rìn wá. Ó ní pé kíní tó ń gbé sọ́rùn yìí, òun gangan ní du ọbẹ̀, òun gangan ní bàbá abẹ. Ó ní kòun lòun gbé sọ́rùn yìí, tóun lẹ̀ sọ́rùn, tóun lẹ̀ sọ́rùn. Ó ní pé tóun bá yọjú padà, wípé ẹ̀yin gan ẹ máa wà surprise wípé ah, òun ti dánmọ́ obìnrin tó fine pa o. Ó ní pé ṣùgbọ́n ẹ kọ́kọ́ wo ẹ̀yìn òun, sẹ́yìn òun yọ dáadáa. Ó ní kẹ́ ẹ wò ó. Ó ní ojú ló ti ń yí ẹ. Ah, kí ló wà ńbẹ̀? Nítorí ìjọba àsìkò, èmi ò jẹ́ wo, èmi yà gbójú mi sẹ́gbẹ́ kan, mo lúkèwé, mo ní pé èmi kẹ̀ ojúkójú má rí bí gbogbo ara lògùn ẹ̀. Ẹ̀ tún wo nǹkan tó tún wọ̀, tó tún fà sókè bíi pátá. Ah, kí lè léyìí? Ọlọ́run o, òtútù ti ń wọlé ilé ẹ̀, ó ti ń wọ̀ ẹ̀, ó ti ń fà sókè o. Ẹ máa wò ó, ń ṣe bí sinmi àbí sinmi ni. Ẹ máa wò ó, ti ń wọ̀, ó ti ń wọlé dáadáa. Ẹ̀ ló bá padà wá o. Ẹ̀yin létí ọ̀fẹ́, ẹ bá mi wo orú nǹkan tó wọ̀ yìí, ẹ wò bó ṣe wọ̀ ọ́ dókè. Ah, kábíyèsí Elédùmarè, ẹ wò ó, ti ń fọwọ́ gbé, ó tún fọwọ́ gbé. Ó ní àṣẹwúrò òun onísọmọdùn, onísọmọdùn, onísọmọdùn. Rasaki, wọ́n ti gbóhùn tó mọ̀ jẹ́dé. Kẹ́hìndé, wọ́n ti gbóhùn tó mọ̀ jẹ́dé o. Báyọ̀, wọ́n ti gbóhùn tó mọ̀ jẹ́dé. Oníṣẹ́rí bóun ṣe wọ̀ tán yìí, òun á wá fọbalẹ̀, òun á wá wọṣọ tóun fẹ́ wọ̀ gangan. Kẹ́ ẹ wá rí i pé sexy girl ti dé o. Ẹ sexy boy, ah sorry, sexy girl ti dé o. Wípé ah, òun ti di obìnrin pátápátá, òun ti yẹra òun padà kúrò lọ́kùnrin o, òun ti wá di obìnrin finally finally. Ó ní pé kẹ́ ẹ wò ó, ó ní pé òun á tún wọ kíní yìí sẹ́ẹ̀, ipò òun kò ń wọ̀. Ẹ máa wò ó, aláwọ̀ dókè lélẹ́yìí o. Ó ní kẹ́ máa wá surprise o. Olùpọ̀ nǹkan fẹ́ fi wọ jacket tóun fẹ́ wọ̀ yìí ni. Ó ní pé tó bá ti wọ̀ tán, ó lóun àbọ̀lẹ̀ o. Ó ní pé ṣe ń gbọ́? Ó ní pé ẹ máa wò ó, òun ti fẹ́ wọ̀ báyìí, òun náà ló ń wọ̀ lọ́wọ́ yìí, ó fẹ́ wọ̀. Ó wá lóun fẹ́ fún òun ọkùnrin nímọ̀ràn. Ó ní pé ẹ ṣọ́ra fún ṣìnà o. Ó ní ẹ yẹra fágbèrè. Ó ní ẹ má ṣe ṣìnà mọ́, ẹ̀yin ọkùnrin, ẹ má ṣe ṣìnà mọ́, ẹ ṣọ́ra fágbèrè. Ó ní gbogbo nǹkan tẹ́ ẹ ṣe ń ta yẹn, ó ní kò dáa, ẹ ṣọ́ra fún ṣìnà, ẹ ṣọ́ra fágbèrè. Ó ní pé ìyàwó kan, ọkọ kan, ọkọ kan, ìyàwó kan, ìyàwó kan, ọkọ kan, ọkọ kan, ìyàwó kan. Ó ní ẹ ṣọ́ra fún ṣìnà, ẹ má ṣe ṣìnà, ẹ má ṣàgbèrè. Ẹ̀yin obìnrin náà, olójú kò mọ́ lọ ìjẹ́wùrù, má sọ̀rọ̀ ìjẹ́wùrù, má sọ̀rọ̀ ìjẹ́wùrù. Ìdúró lórí ọkọ kan, ọkọ kan ni kò dúró lórí. Má sọ pé má jẹ léyìí, má jẹ léyìí, má sọ̀rọ̀ ẹ̀ di àṣàkẹ́. O jẹ́ ń bí, o ti fẹ́ jẹ lọ́hùn, o jẹ́ ń bí, o fẹ́ jẹ lọ́hùn, kí ló dé? Ìjẹ́wùrù ní ẹni àdúró lórí ọkọ kan. Òun tún advice pẹ̀lú ìtò ń ṣe yìí. Kábíyèsí Elédùmarè o. Finally finally, ó ti wọ̀ o, ó dẹ̀ ti ṣí ojú rẹ̀. Ó yá, ẹ̀hẹ́n, ó ní pé òun àwọn ṣẹ̀ṣẹ̀ jẹ́ kẹ́ mọ̀ wípé òun ti di ọmọbìnrin tó rẹwà. Ó ti ń faṣọ rẹ̀ sílẹ̀. Ó ní ẹ jẹ́ ń fà sílẹ̀ dáadáa, ẹ jẹ́ ń fà sílẹ̀ kẹ́ má ráàrí ṣá, àbí kẹ́ má mọ̀ sọ pé ẹ̀ bó ṣe rí rèé, ó fò mí, ó fò mí. Ó ní ẹ máa wò ó, ẹ wò ẹ̀yìn mi bó ṣe gàgàrà gògòrò bíi gàgàrà sígà. Ó yá, ó ti ń fa ṣòkòtò, ó ń fà sílẹ̀, ó ń fa skẹ́ẹ̀tì rẹ̀ sílẹ̀, ó ń fa kaba tó wọ̀, ó ń fà sílẹ̀. Ó ní à ṣe rí ọmọ tó dùn, ọmọ tó san, ọmọ tó ó ní ọmọ tó sexy. Òun ló ń sọ bẹ́ẹ̀ o, èmi kọ́ o. Ẹ̀yin létí ọ̀fẹ́, kí lè rí sọ sí. Ó ní ṣe ti rí bí ọ̀rùn ń ṣe kún fọ́fọ́. Ẹ wo bàtà tó ń fẹ́ wọ̀. Ó ní bàtà yìí, owó ńlá lòun ra o. Ó ní pé òun máa wọ̀ ọ́ sìn, òun máa ẹ máa wá rí wípé ah, correct lòun jù. Ẹ kí ló sọ agbájá? Ẹ Peter, Peter ń bá mi wí. Ok, òun fà dáadáa. Ó ní Peter sọ pé òun ò sọrùn yẹn dáadáa, ó sì ti ń ṣe. Peter, ìwọ náà like nǹkan báyìí, ah, má máa ṣe bẹ́ẹ̀. Peter ó wá mú bàtà yẹn, ó ti fẹ́ wọ̀ ó, ó ti fẹ́ wọ bàtà. Ẹ máa wò ó, ẹ máa wò. Ẹ jọ, ẹ̀yin tó bá wà Peter ní comment, ẹ̀dá Peter, Peter Pétérù. Bàtà náà ló ń wọ̀ yìí, ó ti ń wọ̀ sẹ́sẹ́ o. Nítorí ìjọba àsìkò, ó ti wọ ẹsẹ̀ méjèèjì o. Ẹ wò bó ṣe ń sakọ lọ, skérébè skérébà.
Kí ló ṣẹlẹ̀? Tí ọ̀fẹ́ bá mi wò ó, ṣó jọ obìnrin àbí kò jọ obìnrin? Irú eléyìí tó bá dé party, sáwọn ọkùnrin yìí bàbá olówó, ṣé wọn ní máa yàwó lù yàwù yàwù pé ó ti rọ́mọ tó fine tó máa gbé lọlé, ṣé kò ní máa yàwó lù? Ìyẹn la fi sọ wípé ẹ̀yin ọkùnrin, ẹ má ṣe ojú kòkòrò. Àwọn obìnrin èmi ìta máa wò ó ń ta ipò obìnrin ni wọ́n, wọn kì í ṣe obìnrin o. Àwọn ọkùnrin kan ti ń dọ́gba ara wọn, nítorí pé tí wọ́n bá sọ pé kẹ́ nọ́kùnrin lówó, ẹ̀ ní nọ́kùnrin lówó, obìnrin lẹ máa yàwó fún, obìnrin lẹ máa náwó fún. Àwọn ọkùnrin èmi náà tó wá ti gbọ́n, àwọn náà ti wá mọ̀ pé ókè o, ẹ obìnrin lẹ́lẹ́kẹ̀ẹ́ máa náwó fún, ẹ má worry, àgbà múra bí obìnrin àti gbà tọwọ́ yín. Ó ti fi earring sí o, ó ti ṣe tán, ó sì ti gbé báàgì lọ́wọ́, ó ti ń wọ ìgboro lọ. Ẹ̀yin ọkùnrin, watch out o. Má lọ gbé ọkùnrin bí ẹgbẹ́ rẹ kó rò pé obìnrin ló gbé, má lọ rajà òkùnkùn o. Ọkùnrin olójú kò mú un lọ. Ẹ wò ó ní pé kẹ́ dúró, ó ní kẹ́kẹ́ wò wọn, ẹ jẹ́ kó ń ṣe chat, ó tún ṣe chat lọ́wọ́. Ẹ ń bá wọn kan sọ̀rọ̀. Ẹ ló mo ti ń bọ̀ baby, darling, mo ti ń bọ̀ jàre, má worry, dúró dè mí, dúró dè mí, ẹ mo ń bọ̀ nìyẹn. Ìgbà tó tún jáde tán, ńṣe ló tún gbé jacket èmi sọ́rùn o, ó tún gbé jacket èmi sọ́rùn ni. Ó ní pé wo, eléyìí ló máa jẹ́ kí n tún wà sexy, finally sexy, tó jẹ́ wípé àwọn èèyàn kan máa wò pé, ah, irú ọmọ wo ló ń lọ yìí? Ọmọbìnrin tó ń wẹ̀ lódò tí gbogbo ọmọkùnrin yọwọ́ ọṣẹ, òun lòún fẹ́ ṣe fún ọ o, wípé tèmi ni o mú, tèmi ni o gbà. Ó ní pé sẹ́, àní ẹ máa gbà sẹ́, ẹ máa gbà, ẹ máa gbà ní bundle bundle lẹ máa gbà o, ẹ ní gbà lẹ́yẹyẹ rárá. Ó ní pé wo, òun á ṣe díẹ̀. Ó ní nísìnyí ọmọ ti wá dùn, kó òun wá bọ́ sí gbòòrò lọ. Àní àní sẹ́, ó ní ẹ máa gbà sẹ́ ẹ́. Ó ní ó yá, ó yá, òun ti ń lọ. Ó ní ṣé òun dùn? Àwọn èèyàn sọ pé ah, ó dùn o, ó dùn. Àwọn kan sọ pé ó dùn, àwọn kan sọ pé ó dùn. Ó ní pé ẹ wò ẹ, òun dùn, òun ò dùn, kò sí tó kàn yín bẹ́ẹ̀. Ó ní pé òun lòun lára òun, bó máa ṣe ṣe lòun máa ṣe ṣe. Ó ní pé òun ti bọ́ sí gbòòrò báyìí, ẹ̀ kóun máa lọ. Ó ní pé ẹ wo òun sẹ́. Ó ní à, òun máa yọ fóònù òun ń pé torí pé ẹ lè wá wo àwòjù ẹ̀kẹ́ kan máa wo ní yàrá òun lásán. Òun ní pé òun ṣe wà yìí, òun ti gbé nose mask òun sí o, pé torí pé corona wà ń ta, COVID-19, òun ní fẹ́ kí gbogbo nǹkan bẹ́ẹ̀ kó mú òun o. Ó ti gbé COVID, ó ti gbé nose mask sí o, ó ti yọ fóònù ẹ̀. Mo ti ń lọ gbòòrò nìyẹn. Àní sẹ́, òun máa cash out wálé ni, òun máa gbó wálé ni sẹ́ ẹ́. Ó ní òun ti ń lọ gbòòrò. Ẹ wò ó, ṣe lè sọ pé ilé iṣẹ́ lè sọ pé ọkùnrin ni? Kò dẹ̀jọ́ ọkùnrin mọ́ o. Kábíyèsí Elédùmarè o. Ẹ má pààrọ̀ ní tilẹ̀ tọ́lọ́run, ṣé kò jọ obìnrin? Ẹ̀yin elétí ọ̀fẹ́, ẹ bá mi dáhùn sí ìkìlẹ̀ rí sọ sí i. Ṣé ọkùnrin ló jọ ni àbí ó ti jọ obìnrin pátápátá? Ẹ bá a sọ.
Slow, 'cause your knees hurt like here. Girl, why your knees hurting? Your knees should not be hurting, baby.
I'll call somebody and see if they can find this code. I can't find it in anything. Hey, do you have, can you look at any of these Airbnb reservations and see if you can find it to get in here?
Oh, money fish. I'll take that one. Old money fish.
Hey, baby, what are you doing?
I'll take that one. Old money fish. My jacket is a custom from a Chicago designer. It is by the name of Keith Ward. His name is Keith Ward. He is Chicago based. This is a custom piece. Yeah, I wasn't gonna get dressed, but I done got dressed.
Floor 1.
I don't know if the other security guard, I don't know if the other security guard told you, but they gave me a duplicate fob.
They gave you a duplicate
Fob, and it does not work. I don't.
Well, just leave it in the unit.
But how am I get in and out? So I can't get in and out with my fob.
Oh, no, you can't.
Right. So I'm just letting you know because they told me to just to show it.
No, you just have to use it to get in the door. It's a black button, I mean, a black box over there on, like that one right there. On the other side of that green button. That's what you use to get in. Okay? You have to use your phone.
This one is a duplicate, and this is the one that they gave me. When I checked in yesterday, it didn't work. The other security guard checked it twice herself.
That one doesn't work?
No.
Oh, is that what you're saying?
That's what I was saying. So she told me to just show it, and I'm just saying something now before I leave out.
Oh, okay.
So you, because you're here at the desk, so I wanted to say something to the person present, because you weren't the lady that was here, nor the gentleman that came in between.
Yeah.
So I just wanted to make So you actually see my face, so we for later on.
So, yeah.
Thank you.
You doing, baby?
Oh, good. You look wonderful.
Thank you, baby. Oh, baby. Daddy could have got it, though. He got a girlfriend. Daddy could have got it. He got a whole girlfriend.
That's it.
Sure could have. He got a whole. Thank you, baby. He got a whole little girlfriend. Yeah, yes, he do. He better stop it. 'Cause I will fuck up your whole little relationship. Yes, I will. Twice. Good. I'm glad y'all heard that she wasn't looking. Who put this fucking heel here? Did I say that wrong? Did I say that wrong? Was I explaining that to her wrong or something? Girl, y'all fuck up his relationship twice. First time, it's gonna be because the fact that he looked. Second time, because he actually did something, girl. No, she old fish. Looking and it was fire. Now, he was thick. Now, I can give you that. Listen. Atlanta has shown me a whole bunch of thick men. Girl, it's the fact that I'm walking down a hill y'all not catching. That's the part that y'all didn't catch. That was a hill. Yes, I am in Atlanta, Georgia. But that's one thing I can say. And it showed me a whole bunch of thick men. Baby, one of them could be pregnant with my baby. It's a hill. That is a hill. I walked down a hill in heels. Good morning, Linda McGuire. I'm glad you enjoyed your face today. Good morning, Shirley Boykins. Good morning, Chastity. Sit down on the chair. Just come into the studio. Come like it, check out here. Ah, oh, I'm going to hell for that last one. Oh, I'm going to hell for that last one. Ah. There's a special place for me for that last one. Yes, it is. There's a special place. Roxy told me I just walked. Don't even pay y'all no mind, girl. She said they got this. Girl, please. I might have to call the Lyft from home. Yep, Peachtree ass. But yeah, if you can't afford this pussy, I'm looking, you can afford this pussy. It's expensive. Okay, well, we made it to the hotel. Let's go in and get cash. Do it versus goddamn that ass. Excuse me. All right, you're right. Do it versus and under pressure, diamond that truly created when you shine bright like the diamond that you are. Shine bright like the diamond that you choose to be. Good morning, good morning, good morning. I love you. We'll check back in later. Bye.